Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY. Òní Ọjọ́bọ̀, ọjọ́ 5 oṣù Ọ̀wẹ̀wẹ̀ 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbani là, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Orílẹ̀-èdè Olómìnira Tiwa-n-Tiwa ti Yorùbá ni a mọ̀ nínú ìtàn wa gẹ́gẹ́ bí Yorùbá Kingdom, Yorùbá Nation, Yorùbá Land, Yorùbá Country. Kò sí ìpínyà, kò dẹ̀ sí division ní ilẹ̀ Yorùbá. Under Democratic Republic of the Yorùbá, DRY, ní gbogbo wọn wà.
Ọlọ́run Olódùmarè, Adẹ́dàá, Amẹ̀dá, Aṣẹ̀dá, ọba tó ní kọ́kọ́rọ́ ayé lọ́wọ́. Ọlọ́run bà gbogbo májẹ̀mú ibi, gbogbo èrò ibi tí àwọn amòòkùnṣèkà ti ṣe lórí ìran ọmọaládé, gbogbo ọwọ́ ibi tí àwọn ẹni ibi ti nà sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti agbègbè ilẹ̀ Yorùbá àti ìránṣẹ́ ibi tí àwọn ẹni òkùnkùn, gbogbo ọwọ́ ibi tí wọ́n ti nà sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá àti sí agbègbè ilẹ̀ Yorùbá. Ọlọ́run tó ní ayé tó lọ́run o, Olúwa bà gbogbo májẹ̀mú náà jẹ́. Májẹ̀mú kí májẹ̀mú lórí ìran ọmọaládé tá a ti ṣe lórí ilẹ̀ Yorùbá, tá a ti ṣe lórí ìran Yorùbá ni, tàbí lórílẹ̀-èdè ilẹ̀ Yorùbá ni, tàbí ní agbègbè ilẹ̀ Yorùbá ni, tàbí ní gbogbo gúúsù ilẹ̀ Yorùbá ni, tàbí ní àrọ̀wá ilẹ̀ Yorùbá ni, tàbí ìlà oòrùn ilẹ̀ Yorùbá ni, tàbí ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá ni láti ṣe májẹ̀mú yìí. Ọlọ́run tó nílẹ̀ tó lókè, Olúwa máa bà á jẹ́. Gbogbo iṣẹ́ ibi tá a ṣe lórí ilẹ̀ Yorùbá, tí a ti ṣe lórí ètò ìjọba délé yìí wípé kò ní ṣeé ṣe, gbogbo ìlérí bẹ́ẹ̀, Olúwa parun. Àwọn tó ṣèlérí yẹn, Olúwa jọ̀ọ́ parun. Gbogbo ẹnikẹ́ni tá a bí nínú obìnrin, yálà ọba ni, yálà ìjòyè ni, yálà onílé ni, yálà àlejò ni, tó ti ro ibi sí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tàbí sí ètò ìjọba délé yìí wípé kò ní ṣeé ṣe àfi tó bá já wọn ni, láti àkókò yìí lọ, Ọlọ́run pa gbogbo májẹ̀mú náà, Olúwa bàjẹ́ ọwọ́ ibi tí wọ́n nà sí ilẹ̀ Yorùbá àti sí agbègbè Yorùbá. Ọlọ́run tó ní ayé àti ọ̀run o, Olúwa tẹ gbogbo májẹ̀mú bẹ́ẹ̀ run. Gbogbo òmìrán kí òmìrán tó dìde ogun sí ilẹ̀ Yorùbá àti sí gbogbo agbègbè ilẹ̀ Yorùbá àti sí ètò ìjọba délé ilẹ̀ Yorùbá tàbí ètò sí àlàáfíà ilẹ̀ Yorùbá tàbí sí ètò ìfọ̀kànbalẹ̀ ilẹ̀ Yorùbá tàbí ètò sí ìdàgbà orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá, láti àkókò yìí lọ, Olúwa pa wọ́n run. Gbogbo àwọn tó ń ṣètò yẹn, Olúwa máa pa wọ́n run. Gbogbo ìlérí, gbogbo ète àti gbogbo èrò bí wọn lórí ilẹ̀ Yorùbá, Olúwa yóò parun. Àtàwọn tó ṣètò yẹn, Olúwa pa wọ́n run. Àtàwọn tó ṣèlérí yẹn, Olúwa pa wọ́n run. Àti gbogbo àwọn tó rán níṣẹ́, Olúwa pa wọ́n run. Gbogbo ọwọ́ ibi tí wọ́n nà sí ètò ìgbé àlàáfíà ilẹ̀ Yorùbá láti máa da ètò ìjọba orílẹ̀-èdè Democratic Republic of the Yorùbá láti máa dàrú tàbí láti máa mú ẹ̀rù kó máa ba gbogbo àwọn ọ̀dọ́ ọbẹ̀, láti àkókò yìí lọ, ẹ̀yin lẹ ní ayé àti ọ̀run. Ẹ̀yin lẹ sọ nínú ọ̀rọ̀ yín, ẹni kí ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ sí wà. Gbogbo òkùnkùn bẹ́ẹ̀ lónìí, Olúwa jọ̀ọ́ wọlẹ̀. Òkùnkùn ọmọdé ni, òkùnkùn àgbàlagbà ni, òkùnkùn ọkùnrin ni, òkùnkùn obìnrin ni, òkùnkùn ènìyàn dúdú ni tàbí ti ènìyàn funfun, Olúwa jọ̀ọ́ wọlẹ̀. Tí ọjọ́ bá yọ, akọ àtàrí ni. Gbogbo ẹnikẹ́ni tó.
Tó ń yọ àlàáfíà orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá lọ́wọ́ tàbí agbègbè ilẹ̀ Yorùbá lọ́wọ́, alágbára tó nípa àti ọ̀run o, Olúwa dìde. Ẹ̀yin lẹ ní agbára. Gbogbo agbára kágbára tó ń yọ ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá lẹ́nu, Olúwa pa wọ́n run. Agbára kágbára tó ń yọ ìjọba orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá lẹ́nu, ẹ̀mí mímọ́ pa wọ́n run. Gbogbo agbára kágbára tó ń yọ àlàáfíà orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá lẹ́nu, gbogbo ọwọ́kọ́wọ́ tó ń yọ àlàáfíà ìjọba délé lẹ́nu tàbí tó ń fọ ẹ̀rù sínú ọkàn àwọn ènìyàn láti jáde kí wọ́n béèrè fún ẹ̀tọ́ wọn. Tá a bá rí ẹnikẹ́ni, tá a bá rí agbára kágbára, tá a bá rí ipákípá, tá a bá rí ọba kọ́ba, tá a bá rí ìjòyè kíjòyè tó ń da àlàáfíà ìjọba ilẹ̀ Yorùbá rú, láti àkókò yìí lọ, ilẹ̀ lánú, ó yá máa gbé wọn mì. Ilẹ̀ lánú, mo ní kó máa gbé wọn mì. Ọlọ́run kó gba ìwà láàyè wọn. Gbogbo ẹnikẹ́ni tàbí nínú obìnrin tó ń yọ àlàáfíà ilẹ̀ Yorùbá lẹ́nu, tàbí tó ń yọ àlàáfíà agbègbè ilẹ̀ Yorùbá lẹ́nu, tàbí tó ń yọ àlàáfíà ètò ìjọba ilẹ̀ Yorùbá lẹ́nu, tàbí tó ń da ọwọ́ rú nílẹ̀ Yorùbá láti máa da ọkàn ọmọdé àti àgbà rú, àti gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ń da àlàáfíà ilẹ̀ Yorùbá láàmú, láti àkókò yìí lọ, ọ̀run ṣí wọn lọ́wọ́ iṣẹ́. Tí òjò bá rọ̀, ó máa ń kanlẹ̀ ni. Gbogbo ẹnikẹ́ni tó ń yọ ilẹ̀ Yorùbá lẹ́nu, ó yá, ilẹ̀ máa lanu máa gbé wọn mì.
Ṣáájú kókó inú ìròyìn náà. Kí ni Bill Gates ń wá nínú ìpàdé ìjọba Nàìjíríà?
Èèmọ̀ wọ̀lú, dókítà gbàgbé abẹ sínú ẹni tí wọ́n ṣiṣẹ́ abẹ fún.
Lábala àǹfààní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, kókó ohun tí a ó mẹ́nubà lónìí ni gbígbé àṣà Yorùbá lárugẹ.
Ọ̀rọ̀ Bill Gates kò tí ì tán o.
Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó sọ pé ní ọjọ́rú ọjọ́ 4 oṣù Ọ̀wẹ̀wẹ̀ yìí 2024 ní apànìyàn àgbáyé Bill Gates kópa nínú ìpàdé ètò ìṣúná ìlú agbésùnmọ̀mí Nàìjíríà, National Economic Council. Èyí ní ìlú tí ó fẹ̀gbẹ́ tì wá tí wọ́n dẹ̀ ń fipá jẹ gàba sórí ilẹ̀ wa, Democratic Republic of the Yorùbá, DRY. Báwo ni ọ̀rọ̀ ètò ìṣúná tàbí ọrọ̀ ajé Nàìjíríà ṣe kan Bill Gates o, tí ó fi jẹ́ pé ó ti wá di ara àwọn tó ń jókòó pẹ̀lú àwọn adarí ilẹ̀ Nàìjíríà nínú irúfẹ́ ìpàdé yìí? Àbí wọ́n ti yan Bill Gates sípò nínú ìṣèjọba Nàìjíríà ni? Bẹ́ẹ̀ náà ni a gbọ́ pé Aliko Dangote, ọmọ Fúlàní tí Nàìjíríà ti gbé ìgbésí ayé wọn lé lọ́wọ́, wà nínú ìpàdé náà. Tí a bá ní Nàìjíríà ti gbé ìgbésí ayé wọn lé Dangote lọ́wọ́, èwo ni ti Bill Gates? Yorùbá ló sọ pé kí a máa fura, ìfura lóògùn àgbà. Ẹni tó bá rí Bill Gates níbikíbi ní àgbáyé yìí tí kò sì fura, ó ní láti jẹ́ pé ètò ìpànìyàn kan fẹ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ níbẹ̀ ni. Irú ẹni bẹ́ẹ̀ fúnra rẹ̀ jẹ́ ẹni tí a máa ṣọ́ra fún. Bill Gates rèé, ikú rèé, òun ni ọ̀rọ̀ apànìyàn náà jẹ́. Àwa gbọ́ pé ọ̀rọ̀ ètò ìlera àti ti oúnjẹ jíjẹ jẹ́ gbòógì ní èyí tí wọ́n máa sọ nípa ìfun àti ẹ̀dọ̀ rẹ̀ nínú ìpàdé náà. Ẹni tó fẹ́ ṣe ètò fún àǹfààní eku tó wáá fi ológbò ṣe alága ìpàdé bí ayé ṣe máa dẹrùn fún eku, òun ni ẹni tó fẹ́ sọ̀rọ̀ ètò ìwòsàn tó dẹ̀ ní kí Bill Gates wá kópa níbẹ̀. Bill Gates tó ń wá bí gbogbo àgbáyé ṣe máa kú tán, pàápàá aláwọ̀ dúdú, òun ni aláìlọ́pọlọ Nàìjíríà ń gbà lálejò kó wá bá wọn jíròrò lórí ètò ìwòsàn. Ẹ rí ṣe o, ṣùgbọ́n ẹ má gbede orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY, ẹ má gbede ọ̀dọ̀ wa. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá, Indigenous Yorùbá People, IYP, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yìí kí ó yé wa dáadáa. Ṣé ẹ rí Bill Gates tí ẹ̀ ń wò yẹn, òun kọ́ ni ọ̀gá àwọn oníṣẹ́ ibi yẹn o. Ọmọọṣẹ́ pátápátá gbáà ni, kódà wọn ò bí dáa kó má jẹ́ iṣẹ́ tí wọ́n rán. Ẹ jẹ́ kí a ṣe àlàyé ọ̀rọ̀ náà dáadáa fúnra wa. Ṣé a rí àwọn òyìnbó yẹn, wọ́n fẹ́ pa ayé run, pàápàá ilẹ̀ aláwọ̀ dúdú. Ète wọn ni pé kí ó má ṣe sí nǹkan tó ń jẹ́ aláwọ̀ dúdú mọ́ ní orí ilẹ̀ ayé yìí, kí iye àwọn ara wọn tó bá kù ó jẹ́ kìkìdá aláwọ̀ funfun wọn, àwọn tí wọ́n bá gbà láàyè kó sì kú sínú ayé.
Kí ó wá jẹ́ pé àwọn tí ó kù tí wọ́n dẹ̀ jẹ́ aláwọ̀ funfun ni wọ́n á wá di onílẹ̀ tàbí ẹni tí wọ́n á pè ní ọmọ ìbílẹ̀ ní Áfíríkà. Ohun tí màmá wa rí nìyẹn o, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá, tí wọ́n fi sọ pé a ò ní kúrò nínú oko ẹrú kan bọ́ sóko ẹrú míì. Ó ní nǹkan tí màmá rí, ó ní nǹkan tí ojú wọn là sí kí wọ́n tó gbé gbólóhùn yẹn jáde. Bill Gates ní ọmọ iṣẹ́ tí àwọn tí ayé wọn kò ní dára yìí, àwọn òyìnbó amúnisìn wọ̀nyí. Bill Gates ní ọmọ iṣẹ́ tí wọ́n rán jáde láti máa ṣe àwọn iṣẹ́ burúkú tí wọ́n á fi lè dín ènìyàn àgbáyé kù, ní pàtàkì kí ó má tilẹ̀ sí aláwọ̀ dúdú rárá rárá, ṣùgbọ́n kí àwọn òyìnbó wá jogún ilẹ̀ wa. Dangote bákan náà ọmọ iṣẹ́ ni. Ẹgbẹ́ burúkú kan yẹn ní gbogbo wọn jọ wà. Ìdí nìyẹn nígbà tí Ọbásanjọ́ jẹ́ olórí ní Nàìjíríà tí wọ́n fi ṣètò bí ọrọ̀ ajé sìmẹ́ǹtì ìkọ́lé fi wà lọ́wọ́ Dangote kí ó lè rí ọ̀nà àti di olówó rẹpẹtẹ, kí àwọn ènìyàn lè máa gba tirẹ̀, ṣùgbọ́n kí wọ́n tipa bẹ́ẹ̀ lè rí lò. Nítorí èyí, wọ́n ń lo Dangote ní fún iṣẹ́ ibi kan náà yìí. Wọ́n jìjọ wà nínú ẹgbẹ́ pípayé run, pàápàá pípa Áfíríkà run, kí ìbá àwọn òyìnbó tó bá kù ó lè jogún Áfíríkà. Wọ́n dẹ̀ ń rí àwọn wèrè aláwọ̀ dúdú bíi Dangote yìí lò. Ṣé a rántí pé màmá wa ẹni Ọlọ́run yàn Moa ti máa ń tẹ̀ mọ́ wa létí pé àti ìta ni wọ́n ti ń ṣe àkóso Nàìjíríà, kì í ṣe láti inú Nàìjíríà fúnra rẹ̀? Àwọn nǹkan tí Moa ti ń sọ fún wa, òun ni a ti bẹ̀rẹ̀ sí rí ní ojúkorojú yìí o. Kí a jẹ́ kí a mọ̀, Bill Gates gangan ni ẹni tí ó yan ààrẹ fún wọn ní Nàìjíríà. Òun ló ń yan aṣòfin àgbà, sẹ́nítọ̀, òun ló ń yan àwọn gómìnà. Ǹjẹ́ aláwọ̀ dúdú kankan lè lọ sí ìlú àwọn òyìnbó wọ̀nyí kí ó lọ máa ṣe ètò ayé wọn fún wọn níbẹ̀ bí àwọn wèrè òyìnbó wọ̀nyí ṣe ń ṣe ní Áfíríkà? Ilẹ̀ Yorùbá gangan dẹ̀ ni ojú wọn wò jù. Bí àwọn wèrè òyìnbó wọ̀nyí ṣe ṣe nìyẹn tí wọ́n gba South Africa mọ́ aláwọ̀ dúdú lọ́wọ́. Bí wọ́n ṣe ṣe nìyẹn tí wọ́n gba gbogbo Australia mọ́ aláwọ̀ dúdú lọ́wọ́. Nǹkan tí wọ́n fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá náà nìyẹn, torí àlùmọ́ọ́nì tí Olódùmarè fi jíǹkí wa. Bill Gates, la etí ẹ báyìí kó gbọ́ ò, ní ayé ẹ má ṣe dé ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá kì í ṣe ara Nàìjíríà. Ìrántí ẹ, ìwọ Bill Gates, ní àgbáyé máa parun ni. Olódùmarè ṣẹ́gun ẹ, Olódùmarè pa ẹ́ run. Ẹlẹ́dàá ọmọ Yorùbá sọ pé ò ní jèrè. Ègbé ayérayé ni tiẹ̀, Bill Gates, kò ní dáa fún ẹ láyé ní orúkọ Olódùmarè. Ìwọ tí ò ná ní Èdùmàrè, Èdùmàrè pa ẹ́ run. Wàá máa ṣìṣe ni títí ìrántí rẹ ní àgbáyé á fi di ohun ìgbàgbé. O ò ní kúure, bẹ́ẹ̀ ni o ò ní jèrè. Ìpayín keke títí ayé ni ìpín tirẹ̀. Ọmọ Yorùbá ti ṣẹ́gun rẹ. Ìdí nìyí tí màmá wa Moa tí wọ́n ṣe máa ń sọ pé ìran àwọn kò ní parun. Ṣé ó ti wá ń yé wa báyìí? Torí pé àwọn òyìnbó wọ̀nyí wọ́n fẹ́ pa Yorùbá run ni. Nígbà tí màmá Moa bá ń sọ pé a ò ní kúrò lóko ẹrú kan ká tún wá bọ́ sí òmíràn, ó ní nǹkan tí wọ́n rí kí wọ́n tó sọ bẹ́ẹ̀. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó ni o. Ọ̀rọ̀ yẹn jìn, ẹni tó bá yé ló lè yé. A tún fẹ́ fún wa ní àlàyé kan lórí ìṣèjọba Ọ̀yọ́. Èyí ni Ọ̀yọ́ Empire ayé ìjọ́un. Ẹ jẹ́ kí ó yé wa dáadáa, Ọ̀yọ́ Empire àwọn bàbá wa níjọ́un lọ́hùn-ún kì í ṣe ẹgbẹ́ British Empire rárá. Àwọn Gẹ̀ẹ́sì ò ju eṣinṣin lára Ọ̀yọ́ Empire wa. Amẹ́ríkà kò ju eṣinṣin lára Ọ̀yọ́ Empire wa. Àwọn òyìnbó amúnisìn wọ̀nyí dá ọgbọ́n kí àgbáyé má ṣe rántí ògo Old Ọ̀yọ́ Empire. Ìdí nìyẹn tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí gbé Benin Empire lárugẹ kí ó bàa lè dín ògo Ọ̀yọ́ Empire kù. Èyí kò dẹ̀ ṣeé ṣe láyé. Ọmọ ni ẹni tí ó wà ní Benin Empire jẹ́ sí Odùduwà. Àwọn Benin ti wá pàdé àpòpọ̀ mọ́ àwọn òyìnbó amúnisìn wọ̀nyí. Ìdí nìyẹn tí wọ́n fi yọ àwọn Benin kúrò lára Yorùbá níjọ́ náà lọ́hùn-ún. Ẹ̀yin tí ẹ wá pera yín ní ọmọ Yorùbá, ṣùgbọ́n tí ẹ ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ẹni ibi wọ̀nyí, tí ẹ ń fi ba ìran Yorùbá jẹ́, ẹ̀yin jàǹdùkú thug tí wọ́n ń lò, orí yín kò pé, ẹ ò ní àròjinlẹ̀, bẹ́ẹ̀ ni ọpọlọ yín kọjú sí ẹ̀yìn. Ṣé ẹrú ikú lẹ̀yin fẹ́ máa ṣe lọ títí ayé? Kí ẹ máa dàgbòrò rú, ìyẹn lẹ fẹ́ fi lé ọmọ lọ́wọ́ àbí? Ẹ ò ronú yín dáradára. Nígbà tí ó yẹ kí ẹ dìde fún ìran Yorùbá báyìí, ẹrú olóṣèlú kan ni ẹ ti ń ṣe.
Ó mà ṣe o! Níjọ́ wo lẹ̀yin fẹ́ ráyé wá ná? Ẹ̀yin náà ẹ fúnra yín rò ó wò ó. Gbogbo àwọn nǹkan burúkú tí àwọn òyìnbó wọ̀nyí ń ṣe lórí ilẹ̀ aláwọ̀ dúdú, àgàgà ohun tí wọ́n ń ṣe lórí ilẹ̀ Yorùbá wa yìí, ta ni wọ́n bí dáa nínú yín tí ó lè lọ sí ìlú tàwọn òyìnbó láti dán irú ẹ̀ wò? Gbogbo ẹ̀yin tí ẹ gbàbọ̀dẹ̀ fún ìran Yorùbá, ẹ̀yin tí ẹ pe ara yín ní ọba, ṣùgbọ́n tó jẹ́ ẹrú àwọn òyìnbó ni ẹ̀ ń ṣe, tí ẹ wá gbé ìran Yorùbá lé àwọn amúnisìn lọ́wọ́, ṣe bí ayé yín ṣe rí náà nìyẹn? Ayé alábọ̀dé àbí? Ẹ mà yẹ aláìnítìjú o. Nígbà tí ó yẹ kí ẹ dìde fún ìran yín, tó yẹ kí ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹni tí ó ń ja ìjà òmìnira yìí pẹ̀lú òtítọ́ láti lè rí ògo Yorùbá ní àgbáyé yìí, irọ́ ni. Àfi kí ẹ máa ba ayé ìran yín jẹ́ náà ni ẹ mọ̀, kí ẹ máa ta ìlọsíwájú ọmọ Yorùbá nítorí owó tí ọ̀tá Yorùbá ń fún yín. Oníjẹkújẹ ni yín. Ṣé ẹ ò mọ̀ pé àwọn òyìnbó wọ̀nyí wọn ò tilẹ̀ tó bàtà ẹsẹ̀ àwa aláwọ̀ dúdú ni? Wọn ò tó bàtà ẹsẹ̀ ìran aláwọ̀ dúdú rárá. Ìran dúdú ni ológo, ẹ̀yin wá gbéra yín lé àwọn amúnisìn lọ́wọ́. Bí òyìnbó amúnisìn Macaulay ṣe sọ ní 1835, 1835 náà nìyẹn. Ó ní kò sí atọrọjẹ tàbí olè ní ilẹ̀ aláwọ̀ dúdú. Ẹ̀yin náà ẹ wò ó, ṣé bílẹ̀ Yorùbá ṣe rí tẹ́lẹ̀ lórí yìí? Ṣùgbọ́n ìjẹkújẹ ayé yín ó mú yín tẹ̀lé àwọn tó ń fi ìran Yorùbá sóko ẹrú. Ẹ wá ń bá ìran tiyín, ẹ wá ń bà á jẹ́. Ẹ ń wò wọ́n, wọ́n ń kó gbogbo àlùmọ́ọ́nì ilẹ̀ Yorùbá, wọ́n ń kó lọ sí ìlú tiwọn lọ́hùn-ún ní orílẹ̀-èdè aláwọ̀ funfun, wọ́n ń fi tún ìlú tiwọn ṣe. Ògo tí Olódùmarè fún ilẹ̀ aláwọ̀ dúdú kò sí èyí tí ó ní irúfẹ́ rẹ̀ nínú àwọn aláwọ̀ funfun yẹn. Wọ́n wá sọ yín di ọmọ ọ̀tá, ọmọ burúkú. Ẹ wá ń tẹ̀lé àwọn òyìnbó gọ̀ṣúgọ̀ṣú nígbà tí ó jẹ́ pé àwọn òyìnbó gan-an ló yẹ kó wà lábẹ́ yín níbi Ọlọ́run ṣe tó tó ṣe sì tó. Ṣùgbọ́n ẹ̀yin wá sọra yín di ìkólẹ̀ fún òyìnbó. Ẹ ò mọ iyì nǹkan tí ẹ ní. Ẹ mà kúkú wá ya òmùgọ̀ o. Gbogbo ẹ̀yin dúdú tí wọ́n ń lò láti ba ilẹ̀ dúdú jẹ́, aláìlọ́pọlọ nìyí o.
Obìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Okoye Ogochukwu tí ó lọ fún iṣẹ́ abẹ ní ilé ìwòsàn kan ní Àjàó Estate, ìpínlẹ̀ Èkó, orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá (DRY), tí apanimáyọ̀dà Nàìjíríà ń fi agídí jẹ gàba lé lórí. Obìnrin yìí wí pé nígbà tí Dókítà Ejim ṣiṣẹ́ abẹ fún òun láti bímọ nílé ìwòsàn Faith City, ìyàlẹ́nu ló jẹ́ pé dókítà náà gbàgbé abẹ sínú òun tí ó sì ti fa àìsàn tí òun náwó lé lórí. Èyí ni igbe tí obìnrin náà ń ké síta nítorí ó ti ná mílíọ̀nù 3 náírà sí àìsàn náà ní oríṣiríṣiì ilé ìwòsàn láti gba ìtọ́jú àti ìwòsàn. Yóò ṣòro fún obìnrin yìí láti rí ìdájọ́ òdodo nítorí ìjẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà lórí ilẹ̀ wa (DRY). Bẹ́ẹ̀ náà ni apanimáyọ̀dà Nàìjíríà ti tọwọ́ bọ̀wé àdéhùn ikú pẹ̀lú Bill Gates tí ó jẹ́ ọ̀tá Áfíríkà àti ọ̀tá Olódùmarè. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira àti aṣèjọba ara ẹni, màmá wa Olóyè Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Olódùmarè lò fún òmìnira wa ti ṣe àlàyé lórí àlàkalẹ̀ ìṣèjọba wa pé ìlera ọmọ ìbílẹ̀ Yorùbá ṣe pàtàkì, nítorí náà DRY kò ní wọ àdéhùn burúkú kankan pẹ̀lú àwọn ìkà àti apànìyàn. A kò sì ní fi àyè sílẹ̀ fún ayédèrú dókítà. Àmójútó yóò wà fún àwọn ilé ìwòsàn, pàtàkì jùlọ ètò ìlera ọ̀fẹ́ yóò wà. Àwọn ìjọba adelé wa ti ń ṣiṣẹ́ lọ láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Nígbà tí a ti ṣe ìbúra wọlé fún olórí adelé wa, bàbá wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Láìpẹ́ yìí ni a ó lé àwọn ajẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà kúrò lórí ilẹ̀ wa. Kí gbogbo ètò wọ̀nyí lè bẹ̀rẹ̀ sí í farahàn fún ìgbádùn àwọn ọmọ aládé.
Ìgbà ọ̀tun ti wọlé dé o, gbogbo ọmọ orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, Democratic Republic of the Yorùbá, DRY. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé ní kété tí àwọn ìlú agbésùmọ̀mí Nàìjíríà tí ó fipá jẹ gàba lórí ilẹ̀ wa bá ti kúrò pẹ̀lú ìtìjú àti ìpayínkeke ní ohun gbogbo yóò gba àyípadà ọ̀tun, bẹ̀rẹ̀ láti ìwà wa, ìjẹun wa, ìwọṣọ wa àti ìgbésí ayé wa lápapọ̀. Gẹ́gẹ́ bí màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí Olódùmarè lò fún òmìnira ìran Yorùbá ṣe máa ń sọ fún wa wípé àlàkalẹ̀ ètò ìṣèjọba tí Olódùmarè gbé lé wọn lọ́wọ́ yóò dá wa padà sí bí àwa ìran Yorùbá ṣe jẹ́ gan-an láìsí àmúlùmálà rárá. Màmá sọ fún wa nípa ètò ìwòsàn wípé a ó máa lo ìlànà àwọn baba ńlá wa láti ṣe ìtọ́jú ní ilé ìwòsàn, ìmúra àti ìwọṣọ wa yóò jẹ́ ti ìlànà ìbílẹ̀ Yorùbá. Èdè Yorùbá ni a ó máa sọ ní ilé ẹ̀kọ́, ní ilé iṣẹ́ àti níbi gbogbo káàkiri ilẹ̀ Yorùbá. Àwọn oúnjẹ wa tó ti di ohun ìgbàgbé, a ó padà sí bí a ti ń ṣe tẹ́lẹ̀. A ó padà sí ìwà ọmọlúàbí wa bákan náà, nítorí pé orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá kò ní fi àyè gba ìwà tí kò tọ́, bẹ́ẹ̀ sì ni ìṣẹ́ àti ìyà yóò di àfìsẹ́yìn tí eégún fiṣọ.
Ọ̀rọ̀ Bill Gates kò tí ì tán o. Bílíọ̀nù 3 dọ́là ó dín ní 200 mílíọ̀nù ni ó ń dà sí ìlú agbésùmọ̀mí Nàìjíríà báyìí. Wọ́n ti ń kó àwọn dókítà àti àwọn olùtọ́jú aláìsàn, nọ́ọ̀sì kúrò ní ilẹ̀ Nàìjíríà. Òfin pé kí wọ́n máa yọ ara àwọn èèyàn, ẹ̀dọ̀, ìfun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti wà nílẹ̀ o. Òun ló fún wọn ní òfin yẹn o. Ọ̀nà àti pa ìran aláwọ̀ dúdú run ni o. Gbogbo àwọn tó wúlò ní ilẹ̀ Yorùbá ni wọ́n ti kó kúrò nílẹ̀ tán. Wọ́n wá sọ àwọn tó kù di aláìrí nǹkan ṣe, jàǹdùkú, amugbó, ọmọ ìta, aṣẹ́wó, oníjìbìtì, àwọn tí kò lè jókòó kí wọ́n ronú. Àwọn nǹkan yẹn ni wọ́n gbé lé wọn lọ́wọ́. Àwọn tí wọ́n pe ara wọn ní ọba ní ilẹ̀ Yorùbá ni wọ́n ń lò láti fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́bi tó ń pera wọn ní Afẹ́nifẹ́re, àwọn tó pera wọn ní olórí elite, gbogbo wọn ni wọ́n ń lò láti fi ba ilẹ̀ Yorùbá jẹ́. Ọgbọọgbọ́n ni àwọn òyìnbó amúnisìn wọ̀nyí fi ń ba ìlú onílùú jẹ́ tí wọ́n dẹ̀ fẹ́ lò láti gba ilẹ̀ Yorùbá. Ọwọ́ àwọn òyìnbó yìí ni oríṣiríṣi ọgbọ́n àrékérekè àṣìtánì wà látàrí kí wọ́n lè jogún ilẹ̀ wa. Àwọn tí wọ́n pera wọn ní olówó ní ilẹ̀ Yorùbá tí wọn ò nírònú, ara àwọn tí òyìnbó ń lò náà nìyẹn. Àgàgà àwọn Fúlàní tí ó tilẹ̀ ní ilẹ̀ àjogúnbá láàrin Nàìjíríà wọn. Àwọn náà jẹ́ irinṣẹ́ lọ́wọ́ òyìnbó fún dídojúkọ ìran Yorùbá. Ṣé a ti wá rí báyìí pé àwọn òyìnbó amúnisìn gangan ní baba ìsàlẹ̀ ọ̀tá Yorùbá? Ìjẹgàba tí wèrè Nàìjíríà sì jẹgàba sórí ilẹ̀ wa ló jẹ́ kí èyí ó ta bá wa o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde. Gbogbo ohun tí ó bá máa gbà pátá ní kí a fún o, kí a gba ara wa pátápátá kúrò lọ́wọ́ amúnisìn. Ẹ sáà jẹ́ kí a máa fi gbogbo ara tẹ̀lé àṣẹ àwọn ìjọba adelé orílẹ̀-èdè wa, Democratic Republic of the Yorùbá, pẹ̀lú ìtọ́nà láti ọ̀dọ̀ ìránṣẹ́ tí Olódùmarè rán sí wa, Ìyáàfin Modúpẹ́ Onítìrí Abíọ́lá.
A ò rí jù báyìí lọ lónìí. Kí a tó máa lọ, kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Kí ni Bill Gates ń wá nínú ìpàdé ìjọba Nàìjíríà?
Èèmọ̀ wọ̀lú, dókítà gbàgbé abẹ sínú ẹni tí wọ́n ṣiṣẹ́ abẹ fún.
Lábala àǹfààní orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá, gbígbé àṣà Yorùbá lárugẹ.
Ọ̀rọ̀ Bill Gates kò tí ì tán o.
A ò ní rí jù báyìí lọ lónìí. Ẹ kú ìkàlẹ̀.